Very well. This is the road network. Very well. Absolutely impossible. Yes.
We're now approaching the Gbẹ̀rígbẹ̀ bus stop.
This is Gbẹ̀rígbẹ̀ bus stop. Àwọn kòtò tó jìn tó dà ó kọjá foundation ilé alájà méjì lọ. Òun ló wà ńbẹ̀, òun ló wà ńbẹ̀ o. Àwọn ọlọ́jà ti gba side kan, absolutely kò síbi tẹ́lẹ́sẹ̀ máa rìn, ọjọ́ ń dùn náà ni. Àwọn ọlọ́kadà náà ti gba ibi tí wọn àti máwá, àwọn náà down the other left hand side. It's impossible. Mọ́tò àkànṣe máa ṣe gbàgàgbàgàgbàgà ni. Bí wọ́n bá délé lálẹ́, ara á bẹ̀rẹ̀ sí ro. Can see it. Can see it. God. See? The government is not bothered. Bothered. Junction wo lélẹ̀?
Gbẹ̀rígbẹ̀ bus stop.
Gbẹ̀rígbẹ̀ sí Gbẹ̀rígbẹ̀ bus.